Ẹ̀ẹ́dẹ̀ jáde kẹ́ condemn Ayílóge, former president of YSDM.
Up Yorùbá Nation. Up Yorùbá Nation. Up Yorùbá Nation. Yorùbá Nation làwa o. Ibi tá a fẹ́nu kò sí ní gbogbo wa dúró sí o. Wọ́n ní ajá ò ní rorò kó sójúlé méjì. YSDM, Yorùbá Self-Determination Movement. Wọ́n ní your professionalism is very poor because wọ́n ní ẹni tó bring allegation against YSDM ló bring ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ jáde kẹ́ condemn Ayílóge, former president of YSDM, tó sọ̀rọ̀ against wa, ẹ̀yin ò condemn ẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ mú tùbí omi inú àmú. Wọ́n ní press director of your press media, he has breached the code of conduct of professionalism. YSDM, ẹ gbọ́dọ̀ suspend ẹ̀. Àdẹ̀fẹ́ president YSDM kó wá bá gbogbo ọmọ Yorùbá Nation sọ̀rọ̀. Ajá ò ní rorò kó sójúlé méjì. Yorùbá Nation làwa dúró sí. Àwọn ò fún civil restructure. Ẹni tó bá fẹ́ wà fún restructure kò lè wà ní Yorùbá Nation. Nǹkan táwọn ayé ń wí fún yín nìyẹn o. Àwọn ò fẹ́ story tí ò make meaning. Àwa ò fẹ́ story tó wà relevant. YSDM, ẹ lè mute bí omi inú àmù. We want the president of YSDM to address Yoruba Nation people because we stand for self-determination, not restructuring. Tí YSDM bá wà fún restructuring, then you are not for Yoruba Nation. Your organization
must be dismissed. Hello? Hello? One media tó bá náwọn ò join YSDM, wọn ò fẹ́ join ilé bàbá wọn, wọ́n lè join later, ilé bàbá wọn nìyẹn. They entitled there. That is not the problem. Yeah, wọ́n lè sọ pé àwọn ò ṣe lẹ́ni, reason wa máa wà ń di ẹ̀, but YSDM lẹ sọ pé kó gbogbo wa jọ, kí ló fẹ́ fọ̀tá? Ẹ wáyé tí YSDM ò jáde látìgbà tí ọ̀bọ Ojúlégé ti sọ̀rọ̀ kẹ́ condemn nǹkan tó sọ, former president of YSDM. Ìkàkọ́ ló máa rọjọ́, ìkàkọ́ ló máa dá o. Your director of press media has breached the code of conduct of professionalism. Gbogbo ọmọ Yorùbá ní kí n sọ fún yín àti Yorùbá Nation, ẹ gbọ́dọ̀ suspend director of press media. Ẹ gbà bẹ́ẹ̀, because nǹkan tó bí YSDM kọ́ lòun ń sọ. YSDM lọ́bẹ̀ ní question ìgbésẹ̀ ní condemn nǹkan tí Oyílẹ́gẹ́ sọ tó kó àbùkù bá yín and press media yín. Ó jáde, ó ń jà. That is a breach of code of conduct. Àwa ò fẹ́.
Ò fẹ́, àwa ò fẹ́. Kí ló ń pè wọ́n ná? Àwọn tó máa ń jà kiri lórí media yẹn, àwa ò fẹ́ wọn o. You have to be professionalism. YSDM organization, nǹkan tá a gbé sí yín lọ́wọ́, ẹ ṣe o. So nísìnyí, we want your president to come out to address Yoruba nation and agitation and campaigners and Yoruba nation people and Yoruba kẹ́kọ̀ọ́ dẹ́ máa yí lóge. We don't want a drama. And you have to suspend àwọn ọmọ Yorùbá nation pẹ̀lú violence people. Wọ́n pè mí, wọ́n ní kí n gbóhùn sókè, kí n sọ̀rọ̀. Wọ́n ní àwọn gbọ́dọ̀ gbóhùn ìjáyà ìjáyà. As a voice of Yoruba nation, you have to condemn and suspend your director of press media. Yes. Ó ti ṣe wá. Ó ti ṣọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Many people, they don't want to talk because wọn ò fẹ́ kó dàrú. Tí ò bá dàrú, àní túnṣe o. Ìkà ò lè máa lead wa o. Why the press media of YSDM tó set up Lady K? Allegation. Why? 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 Ẹ dẹ̀ gbọ́ nǹkan tó jáde lẹ́nu Lady K. Ó yàtọ̀ sí nǹkan táyì ń sọ. Ṣé ọlọ́gbọ́n lẹ́yìn tẹ wà ní YSDM àbómúgọ̀? We want your president to address us and every agitator or campaigner, either you are One Media or Yoruba Nation or YSDM, ẹ gbọ́dọ̀ ní èèyàn méjì méjì níbẹ̀ láti represent yìí o. Ará ilé ò lè sáfárá oko, ará oko ò lè sáfárá ilé o. One Media tó ẹ fẹ́ fi bá YSDM ṣe tẹ́lẹ̀ sọ pé YSDM is a Yoruba nation self-determination that represents every one of us. Ṣe normal? Ṣe normal? Ẹ gbọ́dọ̀ suspend your directorate or director of press media in YSDM because látìgbà tí allegation ti wáyé from one of us, ẹ sọ̀rọ̀. Are you professional? Are we professional? Olúkálukú ti sọ tiẹ̀, but the voiceless people and the vulnerable tí wọ́n lè bá yín sọ̀rọ̀, wọ́n ní kí n gbóhùn sókè fáwọn. A dẹ̀ gbọ́dọ̀ investigate. We want the president of YSDM. And who is the president of YSDM? What is contribution to Yoruba nation? What is agitating to Yoruba nation? What is plan for Yoruba nation? Why they are not updating us? Normally, not occasionally, regularly. All Yoruba nation and the voiceless people, they ask me, Ijaya, Ijaya, to raise a voice. So now, the voiceless people, the Yoruba nation, and the Yoruba people, we want the president of YSDM to address us. And your director of press media must suspend them now for incompetency.
Hello, are we communicating? We have to suspend your press, your director of press media for not addressing us. Ẹ gbà bẹ́ẹ̀ o. Àwọn ọmọ Yorùbá ló ní kí n sọ fún yín o. Wọ́n dẹ̀ fẹ́ answer. We want director or president of YSDM to address us, and your press media spokesperson must suspended for now. Yes. Because a lè fi yín jọyàwó dì kẹ má lè gbádìí nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe lélẹ́yìí tí wọ́n fi yọ ní OPC, nǹkan tí Dúpẹ́ Dàgbòrú ṣe lélẹ́yìí tá a fi gba tiẹ̀ mọ́. If you cannot listen to us, you cannot represent us o. If you cannot do what we want, we don't want you in position. Up Yorùbá nation! Up Yorùbá nation! Gbogbo ariwo àwọn violence people ló gbọ́dọ̀ lọ sílẹ̀. Nǹkan tá a bí yín ní kẹ́ ṣe o. Wọ́n ní àparò kò ga jù kan lọ ní Yorùbá nation. We are all equal before the law. Kò dẹ̀ jẹ́ kéèyàn kan dé kó máa dẹ́rù bà gbogbo wa o. Ẹ gbà bẹ́ẹ̀, gbogbo yín lẹ́ ń benefit Yorùbá nation. Ẹ gbà bẹ́ẹ̀, ẹni tí ò benefit nínú yín, ẹni kò yọjú, because iṣẹ́ tí ò sanwó nídìí ẹ̀, wọn kì í tẹ̀bà tí o, àfi tọ́lọ́run bá fi rán bí irú àwa o. Èmi ò gba kọ́bọ̀ rí o. Látijọ́ ta ti ń ṣe, mi ò gba kọ́bọ̀ rí o. Ká dẹ̀ correct mistake. Ìgbòho ṣá Kóìkí ló mú wọlé o. Nobody else in agitation or agitator or campaigner. Ìgbòho ṣá, Kóìkí ló mú wọlé. Ẹ gbà bẹ́ẹ̀. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín lẹ́ni. Ta ló organize first rally of October 1st tí Ìgbòho jáde, tí gbogbo Yorùbá ò jáde o? Ìgbà tó dùn ní gbogbo yín ń yọjú o. Ìgbà tó korò, ta ló organize ẹ̀? Èmi àti Kóìkí ni o. Èmi ni mo bring idea yẹn up, Kóìkí tẹ́wọ́ gbà. Ẹ gbà bẹ́ẹ̀, tí mo fi tẹ̀ sí Tinubu lójú o. Èmi ni mo tẹ first poster, first flyer of first rally ta kọ́kọ́ ní October 1st. Èmi náà ni mo bring idea fún Kóìkí pẹ̀lú Kóìkí ni. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ Kóìkí o. So báwo lè yẹ kó ṣe sọ pé òun lòun mú Ìgbòho wá tó fẹ́ máa ṣe bí olórí? Kò possible. Ẹ gbà bẹ́ẹ̀. Aláìjọta ti ń ṣe, mo gba ₦1 nídìí ẹ o. Bọ̀yìn tó bá ṣe é di pẹpẹ ń ṣe ajẹ́ di pẹpẹ. Àwọn ò béèrè owó, but àwọn tó ṣe ń di ẹ̀ kó lè máa lọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ tá a bá ń ṣe tó bá lọ́wọ́ nínú kò lè dùn. Àwọn ò fẹ́ kàtìkàtì o. One media, èèyàn ní o. One media, èèyàn ní o. Bosco ti tó, ẹ gbọ́dọ̀ bá one media ṣe o. Ẹ gbọ́dọ̀ donate èèyàn síbẹ̀. Kì í ṣe pé kẹ́ join, ẹ donate èèyàn síbẹ̀ kí nǹkan tó lọ ń bẹ̀ kẹ́ lè mọ̀ nípa ẹ̀, kọ́ má máa gbé nǹkan gbẹ̀yìn yín. So the voiceless people and vulnerable people of Yoruba nation and Yoruba people, wọ́n ní kí n sọ fún yín o, ìlú tí ò sí law ni ò sẹ́ṣẹ̀ o. Ìlú tí law bá wà, ẹ̀ṣẹ̀ wà o. Under the umbrella of Akintoye and Igboho, àwọn ò fẹ́ kàtìkàtì o.
Ẹ̀ẹ́dẹ̀ lè wà lọ́dà umbrella Ìgbòho àtàkìtọ́yè kẹ́yìn tí sọ pé ń tẹ̀lé Ayílóge. Tẹ́bẹ́ máa jọ́ ṣoko, ẹjọ́ ṣoko. Tẹ́bẹ́ máa jọ́ ṣoko, ẹjọ́ ṣoko o. Ẹ má pòwe wèrè fáwa o. One tree cannot rule the forest o without other trees. Ẹ gbà bẹ́ẹ̀. Èèyàn kan ò lè dágbó ṣe o. Èèyàn kan ò kì í jáwàá dé o. Tẹ̀bẹ́ fẹ́ tẹ̀lé Yorùbá Nation, tẹ̀lé Yorùbá Nation. Tẹ̀bẹ́ fẹ́ tẹ̀lé bàbá Oyílóge, olórí burúkú dàdí, ẹ tẹ̀lé o. Ẹ lè fẹsẹ̀ kọ́ sílẹ̀ kẹ́ fẹsẹ̀ kọ́ síta o. If your director of WordPress cannot condemn Ayiloge, we suspend her. Àwọn ọmọ Yorùbá ló ní kí n sọ fún yín o. Wọ́n ní àwọn òde fẹ́ Yorùbá Nation, kẹ́ mention ẹni tá a suspend ní director of press media o. Ẹ gbà bẹ́ẹ̀, because ẹni tẹ̀yàn ní director of press media, tí wàhálà bá ṣẹlẹ̀, kò yẹ kó take it personal. One media là ń ta sí o, kì í ṣòun o. Ẹ gbà, ẹni tó dẹ̀ raise allegation, ó sọ̀rọ̀ fún gbogbo wa ni o. Ẹ̀ǹtẹ̀ bẹ́ẹ̀ ń bára wa jà, we don't want personal matter. Kí ló kọ personal matter? Kí ló kọ personal matter? Ta ni wọ́n kọ application sí nínú yín kó wá join Yorùbá Nation? Ṣebí voluntary lẹ wá. Ẹ ṣe rí voluntary tẹ wá, ẹ tẹ bá ti wọnú ẹ, ẹ ti wọnú ẹgbẹ́. You have to abide by the laws and the rules of the organization. Ìlà kan ò lè ga ju onírè lọ. Ẹnìkan ò lè sọ fún wa pé ẹni tó bá bìrè nínú yín kó sọ̀rọ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Are we monopoly? Are we autocratic? Ah, kò yé mi o. Ẹ sọ fún wa o. Bọ̀ nǹkan táwọn ọmọ Yorùbá Nation, violence people, tó ní kí n gbóhùn sókè, mo wíire fún yín o. YSDM president must address us and we want to know who you are. What is your program? And your director of press media must suspended now. For now. Ẹ gbà bẹ́ẹ̀. Bíbélì kan lórí ogún fífọ́. Up Yorùbá Nation. Up Akintoye. World media under Akintoye ló wà. YSDM under Akintoye làwọn náà wà o. Ẹnìkan ò dẹ̀ lè sọ wípé òun bàbá Akíntóyè jà, òun tẹ̀lé outsiders, ẹni tó ti rule wa one year ago, tó tún wá dé tó ń downgrade wa, tó bèrè sọ́ṣọ́rìn. Bàbá Oyinlóge, ayé yín máa bàjẹ́ ni. Bàbá tí yín máa fọ́ ni. Bàbá, ìgbẹ́yìn yín ò ní dùn, ayé yín ò ní da. Èyí tẹ́ ṣe sílẹ̀ máa bàjẹ́, èyí tó wà wájú máa bàjẹ́, because ẹ̀ ń da Yorùbá Nation rú. Àwọn wèrè kan tẹ̀lé yín, àwọn afọ́jú. Bàbá, Yorùbá Nation làwa. Tẹ́ ẹ̀ bá wà pẹ̀lú wa, ẹ̀ má kábùkù bá wa. Tẹ́ bá kábùkù bá wa, a máa tẹ̀ sí i lójú. Ayílóge, Ayílóge, àgbẹ̀ òfò, àgbẹ̀ òṣì, àgbẹ̀ orí burúkú. Wọ́n ní ká máa tẹ̀ sí i lójú. Sẹ́yìn òwúwa ká tẹ̀ sí i lójú pẹ̀lú àwọn wèrè afọ́jú tó ń tẹ̀lé yín, tó fẹ́ dàgbòrú, tó fẹ́ dàgbòrú. Ó ti tásìkò tá a máa ṣínà for everybody. Ẹ̀yin tẹ́bẹ́ fa Yorùbá Nation táwọn àgbẹ̀ dání tá a build sẹ́yìn, a máa báyé yín jẹ́ ni. Tìyá yín máa bàjẹ́, tìyá yín lóge máa bàjẹ́, àwọn tó support ẹ máa bàjẹ́.
Àbó lórí burúkú ni bàbá yìí ni grandfather wèrè. We don't want you in Yorùbá Nation. You are not part of us. Má bá wa sọ̀rọ̀ restructuring. We are not here for restructuring. Anybody tó bá ń fẹ́ restructuring, ẹ kúrò ní Yorùbá Nation, kẹ́kọ̀ọ́ rí burúkú yín lọ. Gbogbo ẹ̀yàn lára gbígbóná, ìyàwó wèrè, ìyàwó òṣì. Ṣé mọ̀ pé ẹ ti bú mi rí tí mo dáhùn? Mo ṣetán láti tẹ̀ sí i lójú. Ẹ fẹ́ fa wèrè lọ́yàn. Ẹ fẹ́ ẹ fi gbẹ́ yìí nìkan lọ lórí burúkú. A máa tẹ̀ sí i lójú tán ni. Kò ní jà fún gbogbo yín. Àwa ò fẹ́ wèrè. Àbẹ̀rù èèyàn ọkọ. Ẹni wọ́n ṣe Yorùbá Nation kó ṣe Yorùbá Nation. Tó bá fẹ́ ṣojúlóge kó lọ bójúlóge. Tó o bá lè kọ́ dẹ́mu ojúlóge, ọmọ àlè nìyẹn. Ọmọ àlè nìyẹn. We don't want you in Yorùbá Nation. Ẹ gbà bẹ́ẹ̀. Àpọ́nlé lára ń fẹ́ ara ò fábùkù. Ṣèwé ká lámẹ́ lórí ní ká dárúkọ ẹ. Ìwọ nìkan ló ń bá ọgbà agitator jà. Gbogbo agitator tó wà bẹ́ẹ̀, gbogbo ọlọ́ ti bá jà. Are you normal? Wèrè lélẹ́yìí, aláwọ̀ òkú, ẹni tó rí òpè àsìkò ti tó tó fẹ́ tẹ́ àmà tẹ́sí ẹ lójú tán ni. Up Yorùbá Nation, kò sí wèrè. Ẹ fẹ́ kó dàrú, ẹ bá àwọn wèrè sọ̀rọ̀, ẹ láwọn wèrè sígbó, àwọn tó ń fẹ́ wa tó ń fẹ́ wa dénú. Ẹ gbà àwọn àdàmọ̀dé yan. Ẹ gbà tó ń ṣojú ayé owó tá a ní Yorùbá Nation látàbàtì. Wọ́n sọ̀rọ̀ $12,000, ó sọ̀rọ̀ sí o. Wọ́n sọ̀rọ̀ 1.2, ó sọ̀rọ̀ sí o. Ìwọ ni wọ́n fún Bàbá Èkìtì lówó. Ṣọwọ́ tó fún Bàbá Èkìtì, ṣáwọn èèyàn kan ló dá fún ẹ? Ṣé wọ́n lè náwó tí ẹ fẹ́ anybody? Ìwọ stingy woman, ìwọ aláìnílàákàyè. Wọ́ wọ́ ẹ ti fa wèrè lọ́yàn. Mi fẹ́ bá yín dá sí tẹ́lẹ̀, bọ́sùkò tó tá máa dá sí. Up Yorùbá Nation. Ẹni tí ò bá fẹ́ wa kó má dúró tiwa. Ẹ gbà, ẹni tó bá fẹ́ ni là ń fẹ́, ẹni tá a fẹ́ a máa ń jìnnà sí ni o. Ìjáyà, Ìjáyà is my name. Ó ti tó tàbí sojú abẹ́ ń kó a máa tẹ́gúngún yà wọ́n ní fúrọ̀. Wọ́n fẹ́ gbọ́rọ̀ ni. Ẹ gbà tàbí ń fi sínú tá a sọ. Ẹ lè máa ṣojú ayé fáwa o. Tó bá máa jó ṣoko kó jó ṣoko, tó bá máa jó ṣaka kó jó ṣaka, kò ṣoko kò ṣaka. Àwọn ò fẹ́ yẹn mọ́. Gbogbo agitator lẹ ti bá jà. Ẹ̀yin nìkan yìí náà ni ó. Ẹ̀yin nìkan yìí náà ni ó. Àbẹ́ ya wèrè, àbólórí burúkú ni ẹni. Kí ló fẹ́ fòṣì? Ṣáwa nìkan ló lè sọ̀rọ̀ ni? Ẹ ẹ ẹ pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń dẹ́tẹ̀. Ẹ gbà, ẹni káwọn wèrè lọ jókòó. Àwọn ò fẹ́ gbọ́rọ̀ òṣì mọ́. Àwọn ò fẹ́ gbọ́rọ̀ ẹni tó ń da Yorùbá Nation rú mọ́. Wá ọ̀rọ̀ gbogbo kò ń ṣe lórí alábàáhùn. Olórí burúkú èèyàn, olòṣì, ìwọ nìkan náà ni. Mo ṣe tán láti ta sí ẹ. Ṣọkọ mo ta sí ẹ, ṣọkọ ti bú mi sẹ́yìn tí mo dẹ́ lóhùn. Ẹ